Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ mi níbikíbi tí ẹ bá wà. Orúkọ tèmi ni Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Mo fẹ́ sọ̀rọ̀ lórí àrùn kan. Àrùn náà ni a máa ń pè ní ìsúkè. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ pé àrùn yìí lóògùn, ṣùgbọ́n ó lóògùn. Kí là ń pè ní ìsúkè? Ìsúkè ni nǹkan tó máa ń ṣèyàn tí a máa ń mumi sí yẹn. A wá rí i pé àwọn kan wà tó ṣe pé tó bá wá ń ṣe wọ́n, wọ́n mumi náà kò ní dáwọ́ dúró. Kí wá lóògùn tán lè lò? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú tó ṣe pé tó bá ní pé àpẹẹrẹ wo náà rí nígbà tó fẹ́ kú, wọ́n á ní ẹ ìsúkè ló ń ṣe ẹ, ìsúkè yẹn ò wá dúró mọ́, n tó pa ẹlòmíì nìyẹn. So kí wá lóògùn ẹ̀ táwọn Yorùbá tán máa ń lò, òun náà mo fẹ́ sọ yìí. Tá bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká wá ọ̀pọ̀lọ́ òyẹ̀ mẹ́ta, epo ọ̀bọ̀ díẹ̀, á wá mú ẹyẹ àdán kan, á fi sí i, á kó ọṣẹ dúdú, á kó sí i, á wá jó papọ̀. Tá bá ti jó papọ̀ tán, ẹ jẹ́ ká lọ̀ ọ́ kó kúnná. Tó bá ti kúnná, ẹ jẹ́ ká dà á sínú àdí ẹ̀yàn. Èèyàn tí ìsúkè bá wá ti ń ṣe tí ò dáwọ́ dúró, ẹ jẹ́ kí wọ́n máa mú díẹ̀díẹ̀. Mo wá ń fi àsìkò yìí náà mo fi ń sọ fún ẹ̀yin olólùfẹ́ Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Mo kí yín, ẹ kú ìfẹ́ ọmọ ènìyàn ṣe. Mo sì kíra mi náà pé àìbá ọmọlúàbí jẹ́, àìbá ìdílé Sàlámì jẹ́, bẹ́ẹ̀ ni àìbá ojú ara mi jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń bá mi bọ̀. Ẹ̀yin tẹ́ tí ń gbọ́ mi ní orí Facebook láti 2016, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ti ṣóre kan àbí kejì fún mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tó sì jẹ́ pé ẹni lọ́kàn ẹ fẹ́ ṣe ṣùgbọ́n àyè ò yọ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Ẹ kú àníyàn rere tí ẹ ní sí ọmọ Sàlámì. Mo kí gbogbo wa. Èyí ni láti sọ fún wa pé ọmọ August, oṣù tí a wà nínú èyí, òun ni Dr. Lékan Sàlámì. Tó bá di on the 24 ní birthday mi, kò wá ṣe pé yẹn gangan ni mo fẹ́ sọ. Tó bá di on the 30, seminar wa tá máa ń ṣe, ìdánilẹ́kọ̀ọ́ àti ìpàtẹ ìṣègùn tá máa ń ṣe, ó tún fẹ́ wáyé nílùú Àgbárá. Mọ̀rọ̀gbó Town Hall tá máa ń lò lágbára, òun náà ni a fẹ́ lò. Ìwọ tó bá yẹ pé o ò mọ̀ nípa program yìí tẹ́lẹ̀, ìwọ náà lè wá, kò sẹ́ni tí ò lè wá láti wá mọ ibi tí à ń sọ yìí. Tẹ́ bá ń bọ̀ láti ibikíbi ní other state, ẹ gbìyànjú kẹ́ dé Mile 2. Tẹ́ bá dé Mile 2 tán, ẹ wọ mọ́tò Àgbárá. Tẹ́ bá ti dé Àgbárá, ẹ béèrè pé ibo ló ń jẹ́ Mọ̀rọ̀gbó. Tẹ́ bá ti dé Mọ̀rọ̀gbó, kẹ́ wá sọ fọ́kadà pé ẹ ń lọ sí Town Hall Mọ̀rọ̀gbó. Tán bá ti gbé yín débẹ̀, ẹ máa bá wa ń bẹ̀. Program tá wa ń ṣe yìí, kí ni àwọn àǹfààní tó wà ń bẹ̀? Àǹfààní tó wà ń bẹ̀ òun náà ni pé ẹ rí Dr. Ọlálékan Sàlámì lójúkojú. Ìwọ tó ti ń gbọ́ àwọn fídíò kiri lórí YouTube, wà á rí pé kò sẹ́ni tó sọ irú ọ̀rọ̀ báyìí rí. Àwọn ò fẹ́ kẹ́ rà wọ́n torí ọ̀pọ̀lọpọ̀ kò mọ ewé làpálàpá sí ewé mìíràn. Ṣùgbọ́n ó rí àkọsílẹ̀ kan nínú gúrùpù kan lòun náà ṣe ń ṣe fídíò. Irú yẹn ni 97% èèyàn tó ń ṣe àwọn fídíò báyìí. Tó bá wà lórí online, kò sí ní tí wọ́n lè pera wọn. Ó lè lóun ní awó yinfá, ó lè lóun láwo ṣe kinní kan. Tó bá fẹ́ rí wọn lójúkorojú, wọn a máa dọ́jì ẹni. Ṣùgbọ́n fúnra mi mo wá ń sọ wípé ìwọ tó bá fẹ́ rí Dr. Lékan Sàlámì tó ń bá wa sọ̀rọ̀ yìí lójúkojú, tó bá di August 30, ìwọ náà máa bọ̀ ní Mọ̀rọ̀gbó Town Hall, wàá rí mi lójúkojú. Ìyẹn ni àǹfààní àkọ́kọ́. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì òun ni pé ẹgbẹ́ tí a ti ẹ̀ máa ń sọ̀rọ̀ nípa ẹ̀ tá à ń polówó, wàá rí àwọn ọmọ ẹgbẹ́ yẹn. Irú ẹ̀yin tẹ máa ń béèrè pé ibo ni ilé ẹgbẹ́ yín, ọkàn ẹlòmíì kì í balẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ AATC. A máa wò pé online ni, òun ò mọlé wọn. Ó nídìí láti mọlé wọn. Ìwọ gangan fúnra ẹ, ó risk kó máa wá ilé àwọn èèyàn káàkiri lórí pé o fẹ́ join ẹgbẹ́. Ó risk. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ rí tó ń pa, tó ń gé lápá, tó ń gé lẹ́sẹ̀, irú àwọn nǹkan báyìí ló máa ń fà. Irú àwọn nǹkan yẹn làwa gan tí wọ́n ń fọwọ́ ara wa fà. Èèyàn tó ń post iṣẹ́, ẹ ṣé torí 5,000 owó registration ṣó máa wá sá lọ ni? Ẹlòmíà máa béèrè ẹ ibo ní ilé yín, ibo lọ̀nà yín lórí ₦5,000. Ṣùgbọ́n mi ò bá wọn wí náà. Àwọn onírọ́, àwọn náà ni ó ń jẹ́ kí kálukú máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá yẹ pé o ráyè, ìwọ náà fẹ́ wo àwọn iṣẹ́ tí Ọlọ́run ń ṣe nínú AATC, ìwọ náà gbìyànjú tó bá di on the 30 kó máa bọ̀ ní Mọ̀rọ̀gbó Town Hall. A fẹ́ ṣe birthday Dr. Lékan Sàlámì papọ̀ mọ́ seminar.
Ní ọjọ́ náà ni Ọlọ́run á ṣọ́ gbogbo wa ju ìgbà náà lọ. Á dára fún wa o. Nǹkan tí ó tún jẹ́ àǹfààní tá a tún máa rí òun náà ni pé àwọn oògùn tí a ti ṣe sílẹ̀, tá a ti test, tó ń ṣiṣẹ́ dáadáa, ẹni tó bá fẹ́ rà ó máa rí rà ní ọjọ́ program náà. Bákan náà, àwọn oògùn kan wà tá a máa ń fún àwọn èèyàn free of charge téèyàn bá ti san owó ìwọlé síbi seminar. Owó ìwọlé náà ₦5,000 òun ni fún ẹni tó bá ṣe pé kò tí ì wá sí kankan tá a ṣe lọ́dún yìí, ₦5,000 ni. Ṣùgbọ́n ìwọ tó bá yẹ pé o wá sí èyí tá a ṣe lábẹ́òkúta àbí èyí tá a ṣe ní January ọdún yìí nìbàdàn, irú èèyàn bẹ́ẹ̀ ₦3,000 òun náà máa san. Tó bá ti san owó yìí, ká tiẹ̀ sọ pé ₦5,000 ló san, ọṣẹ kan tó ṣe pé ó máa ń wẹ gbogbo aburú dànù tá a bá fún ẹ, ṣé yẹn gan ju 5,000 lọ? Iṣẹ́ ìmùlẹ̀ kan wà tó ṣe pé iṣẹ́ tó máa ń ṣe ni pé n tó máa ń pè ní ìmùlẹ̀ ní inú ìtàn Yorùbá, tá bá wò dáadáa, a rí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà òun ni Ọ̀rúnmìlà ló máa ń bá àwọn ìyá, ló máa ń bá wọn ṣe ìpinnu wípé àwọn tó bá ti sá di òun Ọ̀rúnmìlà, kẹ́yìn àgbàlagbà kẹ́ ẹ̀ má da ayé wọn láàmú. So irú àwọn iṣẹ́ tán fi ṣe ìpinnu yẹn tó fi jẹ́ pé àwọn àgbàlagbà ò ní dà wá láàmú mọ́. Tó bá ṣe pọ́n dà wá láàmú tẹ́lẹ̀, wọ́n á fi wá sílẹ̀ lọ́rùn. Irú iṣẹ́ bẹ́ẹ̀ tí wọ́n bá gbé fún oníṣègùn, wọ́n lè gba 20,000. Oníṣègùn tó tún máa gbé fún náà, ó lè jọ ní jìbìtì ni. Irú iṣẹ́ yẹn á pín fún gbogbo ẹni tó bá san ₦5,000 wọlé síbi seminar, á pín fún wọn lọ́fẹ̀ẹ́. Èmi máa ń pe oògùn kan ní tablet, ìbílẹ̀ tablet lèmi máa ń pè. Nǹkan méjì ló ń ṣiṣẹ́ fún. Lálákọ̀ọ́kọ́, ó ń ṣiṣẹ́ fún bájínátù. Ẹlẹ́ẹ̀kejì ni pé ègbé accident tó yẹ pé accident mọ́tò àbọ̀kadà àbí márúwá tó bá ṣẹlẹ̀, ènìyàn kàn bá ara ẹ̀ níta ni, kò ní sí nínú accident náà. Èèyàn tó ti test ẹ̀ ó lé ní 20. Ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ mi nínú fídíò yìí náà wọ́n lè ṣe ìjẹ́rìísí. Wọ́n tó bá ní ìjẹ́rìísí sí tablet tí mò ń sọ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sábẹ́ comment kí àwọn èèyàn kan lè mọ̀ pé kì í ṣẹnu lásán. Torí ẹlòmíì gbogbo ohun tá à ń sọ yìí lójú tiẹ̀ á ní Yorùbá level. Ọ̀pọ̀lọpọ̀ kì í gba nǹkan online gbọ́ tó máa fi rí nǹkan tó máa ṣe láǹfààní, ó máa kọjá ẹ̀ náà ni. So ẹ bá mi fi ìjẹ́rìísí nípa tablet yìí. Ọlọ́run lo ọwọ́ Dr. Lekan Salami, ẹ̀ kí kọ̀ọ̀kan kì í ṣe onígbéraga lọ́pọ̀lọpọ̀ ò ṣe kí ń rí ọ̀rọ̀ tí Dr. Lekan Salami bá sọ, nítorí pé èèyàn gbọ́dọ̀ máa nígbàgbọ́ pé gbogbo ohun tó bá tọ́lọ́run bá ń gbọ́wọ́ ẹ̀ ṣe, Ọlọ́run náà ló ń ṣe. Ká ní Dr. Lekan Salami ó jẹ́ ẹni tó máa ń pariwo, tó máa ń gbéraga ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá máa rí àwọn post ẹ̀. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, irú ẹ̀kọ́ tán fi kọ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bọ́ ọ̀pọ̀lọpọ̀ wa bá ṣe gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yé ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì àti ẹ̀ ní irọ́ ni gbogbo ẹ̀, kò sóògùn. Ẹ̀mí ò blame ẹni tó ní kò sóògùn náà, ìhà tó kọ sóhun òun ló ń sọ. Á dára fún wa o. Ẹgbẹ́ tí mo wá jẹ́ olórí fún òun náà ni ẹgbẹ́ Association of Africa Tradition and Culture. Èmi mo dá sílẹ̀, èmi náà ni Ọlọ́run fi ṣe president ńbẹ̀. A wá ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wà nínú ẹgbẹ́ náà, more than 200 peoples. So tí wọ́n náà bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, message mi lórí WhatsApp number mi 08028565188. ₦5,000 ní láti darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Tẹ́ bá kàn message mi kí n kàn send account number sí yín, kì í ṣe tipa o, ẹni tó bá ní interest sí ẹgbẹ́ náà ni.